Ni ó dáa, ẹ jẹ́ kí n fún yín lówe yìí. Yorùbá bọ̀, wọ́n ní ìrínisí nìṣeni lọ́jọ̀, ìrínisí ní ìṣeni lọ́jọ̀. Lédè òyìnbó, it means the way you appear is the way you are dressed. The way you are dressed is the way you are dressed. And ẹ̀kọ́ wo leléyìí ń kọ́ wa ni wípé ẹ jẹ́ ká kọ́ bá a ṣe ń gbé, I mean, carry yourself, gbéra rẹ lárugẹ, gbéra rẹ lárugẹ. Tó o bá gbéra rẹ lárugẹ, ẹ kò ní sẹ́ni tó kàn fojú pẹ́rẹ́ṣẹ́ báyìí wò ẹ́. Nítorí náà, bó ìrínisí òun ní ṣe ni lọ́jọ́. Even tí ò bá sówó lọ́wọ́ rẹ, gbéra ẹ lárugẹ so that owó á lè wá. So the way you are dressed is the way you are dressed. I hope I've been able to. Is that okay with you?
Yeah.
Thank you. I will see you some other time. Ẹ ṣé o, ó dàbọ̀.